Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ogun o.
Àmín.
Náà là ń sọ pé ẹ̀yin Mùsùlùmí, ẹ lọ mọ tí ẹ bá ń ṣe. Nígbà Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ń sòdodo tó hàn sí, tó gbó dìde inú ilé, inú ilé, kìí ṣe ta nìkan, inú ilé ó ti dìde. Ah, Yorùbá máa da nǹkan rú láyé. Ah, Yorùbá, ẹ sọ̀rọ̀ bí omi kí ojúmọ́ tó má. Ah, tí ẹ parapọ̀ tẹ́ ń jójó ní ìpé òyì náà kó lè wá
Oyè kóró.
Tẹ́ ẹ má sọ.
Ẹja ní ẹ̀pá màálù.
Tẹ́ ẹ bá màálù.
Arókèrè wálé.
Táwọn òkèrè wálé nítorí ẹ̀. Tínú yín dùn kọ́mọ yín lì máa mú ẹ̀dẹ̀ tó yí lá lẹ́yìn ọdún bọ̀ọ̀rọ̀ ẹ̀tún ní kèsì ọmọ lé yẹn mọ́. Ha, ha, ha. Nítorí òdodo tí ń jáde. Àmọ́ tọ́lọ̀ ni máa borí. Níbo ni ẹ wà fojú sí báyìí o, ẹ̀yin Mùsùlùmí, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń pera yín láàfáà, tẹ́ ẹ gbógun òdodo? Nígbà tí bọ̀dá wa, gómìnà wa, ọlọ́lá wa tó wá ní tí màá mú ṣe ìṣekẹ́nẹ́ ó dá wo ọmọ ẹ̀sìn ẹlẹ́sìn. Àdúgbò àwọn kìdé. Tí wọ́n á gbó ìdí ọkọ̀ ńlá fún ìmáàmù.
Ó yanjú.
Ẹ̀yin àbámọ̀ ẹ̀rú sí ẹjọ́ Ọlọ́run ti dá fún látàrí rẹ̀. Tẹ́ ẹ̀ bá lọ túbá ọ̀tán. Ó ní gómìnà stéètì, ó ní tí màá mú ṣe ṣe kí ni o. Ta ló ní gómìnà ṣe nǹkan tó ṣe wọ́n? Ọba rẹ̀ lọ́run Ọlọ́run ọ̀rọ̀ bí wọ́. Tí Mákindé bá ń dáǹsì ẹ̀. Bí olówó mi bá ra ọkọ̀ ńlá mẹ́wàá bá ń fún ìmáàmù Ògbómọ̀ṣọ́, kọjá ní gómìnà yìí. Ìjọba láti ọkọ̀ sí ìjọba ọ̀tá ń bẹ́. Ìwé ọkọ̀ tí ò lè yíwò. Ọkọ̀ ìjọba. Ọkọ̀ tó tí ò tó dá dúró. Sọ́wọ́ tẹ̀ ní àbá aláìlójútì.
Ọ̀bí.
Gbogbo ọ̀fun tẹ̀ ń ra owó ẹgbẹ́ tẹ̀ ń parí orí tẹ́lẹ̀ aláìlójútì ẹ̀ sì ronú pé bí màá bá àwọn máa gbé bàbá yìí sì pariwo yàtọ̀ sí. Ẹ̀yin lẹ bàbá mú kalẹ̀. Ẹ̀yin lẹ ní ọmọ ilé yìí ni. Kọ̀ wá ẹ̀wá tají pé ìsọmọ náà lé yín lẹ́yìn ọ̀sẹ̀ kan, lẹ́yìn oṣù kan, lẹ́yìn ọdún kan, ẹ̀ tají. Nígbà tí wàá jẹ́ ìyẹn pé ẹ̀ máa ń jí máa tẹ sọ jí máa di oúnjẹ yín, àwọn òkè ìsọmọ ló lé yín. Ojú tì lẹ́ bà kó láyé. Kí náà ń tà tó gbó àbíwá lóko. Ẹ̀rí. Ẹ wá lọ sẹ́yìn kiri yó. Ẹ wá lọ sẹ́yìn ẹlẹ́bọ, ẹ wá lọ ẹlẹ́bọ. Ọlọ́run sọ yìí o. Ẹ lọ mú ẹlẹ́bọ, ẹ lọ mú kiri yó. Tí òun ò pè yín sí ẹ̀sìn tiẹ̀. Lẹ́wọ́n á fi sọ òdìlẹ̀ bí a ń bá jà. Ó ń yẹ̀yẹ́ ẹlòmíì kọ̀ láyé. Ìgbẹ́ wá ṣe ẹni ẹsẹ̀ lábàá ọmọ ogun yín yẹn. Tẹ̀lé á mo ti jẹ́ bí ọba nìyẹn. Ọgbọ́dọ̀, ọgbọ́dọ̀. Ẹni bá ṣáájú tí ẹ̀yọ́ ṣáájú ló kò bá rẹ̀. Sọ́nà fi dájú ayé ni.
Allahu Akbar.
Èmi la fi ń kìlọ̀ fún gbogbo àwọn ẹni tí wá pé kí wọ́n tètè sẹ́rí padà lábẹ́nú, lábẹ́nú, lábẹ́nú. Tílẹ̀ bẹ́yẹ má eléwé rẹ̀ bá dúkù. Ó ní wọ́n nìyẹn.
Abẹ́òkúta, Abúgbò Ìbàdàn.
Yóò dìtà ní ìsìn táwọn ìwà sọ́gbà. Ẹ̀yin ọ̀ká tíra ní ẹ̀ka ìtàn ní. Wọ́n
ولم يتخذوا من دون الله.
Ọlọ́run fẹ́, Ọlọ́run ní máa wò yẹn ayọ̀ Ọlọ́run ní ọmọ máa dá kankan lẹ̀, Ọlọ́run ló dá lẹ̀, ló dá tó mọ̀ sọ́lẹ̀, Ọlọ́run dá lẹ̀ yóò dá.
Ọjà ní máa
Ọlọ́run dá lẹ̀, káwọn tí kálukú belong sí. Bàbá yìí yóò lẹ lọ belong sí bẹ̀ yẹn, ah, ó ṣe mistake. You have made mistake.
Big mistake.
Yes.
Bọ́kọ̀ rẹ̀ ti lọ́kọ̀ rẹ̀ ti.
Kò sí rọ́ọ̀bù.
Ọ̀ọ́ta gbọ́ntà fẹ́.
Kò ní rọ́ọ̀bù. Nínú Iran.
Ayọ̀dá tó síbẹ̀ yẹn lọ tó sẹ́yìn káàbì yìí. Òun ti káàbì yìí bá Mùsùlùmí jà. Mùsùlùmí lákọ́kọ́, Mùsùlùmí imam. Imam lákọ́kọ́, Mùsùlùmí àlùmọ̀wárí, ẹni sọ́rọ̀ náà kan ṣoṣo. Tí ń pariwo kan ṣoṣo lórí mẹ́mbà yìí. Ẹgọ́ wàlá ẹgọ́.
Wọ́n ti lẹ̀.
Tí bá gbé yàrá ń sọ́ra sọ́nu. Ẹ̀rẹ̀ kékeré yóò tó lọ sẹ àwọn ẹlòmíì. Ìwé pẹ̀lú má ní bẹ́yẹn. Owó ọdún kan tí bá ti jẹ́ bí ìlú ọ̀nà. Tí wọ́n àwọn ẹ̀rẹ̀ ẹ̀tọ́ fẹ́ jẹ́ kí ọ̀sẹ̀ àwọn oníbàbà. Ìlú yìí máa ṣe àwọn ti kúrò ní ibi jíjọ́. Wọ́n lè lọ wọ́n lè kó já kojú bẹ́yẹn. Ẹ̀ màtàsílámù ni. Ẹ̀ wọ́n náà máa dá kankan lẹ̀, yọ̀ọ́ dá lẹ̀. Yọ̀ọ́ dá lẹ̀. Ọ̀yà tó ká máa gbógun ti àfẹ́ ẹlẹ́bọ̀. Ẹ bá bá àfẹ́ ẹlẹ́bọ̀ ọjà. Tẹ bá bá àfẹ́ ẹlẹ́bọ̀ fà á, ẹnì jọ máa fà á, ẹnì jọ máa jọ fà á. Ejò sáàyà nìyẹn. Kò lẹ́tọ́ kankan nú, ẹranko ní jẹ́ ẹranko jẹ. Àmọ́ kò wá ní ìfẹ́ tí gbọ́dọ̀ lọ́kàn lóko. Ẹ wá ní ẹran méke ni, àwọn rẹ̀ lé. Ìbáwọn lè a máa bí inú. Ọlọ́run ní káwọn yóò dé wọ́n bí inú, Ọlọ́run fẹ́ bí inú. Ẹ̀yọ́ ọ̀pọ̀ ọlọ́run fẹ́ tì í tìkú tirẹ̀, èṣù fẹ́ tì í tìkú tì nìyẹn. Ìjọ tí màá lọ́dẹ̀ ẹ̀sọ́ ẹ̀ gbọ́. Yẹn tí màá àjẹbá yín máa lọ́dẹ̀ ẹ̀sọ́ sẹ́ ẹ̀gbọ́ ẹ̀ bà. Olùsí yín tẹ̀kẹ́ máa pa pé ẹ̀yin ni ẹ̀yin ìjọ wọn dáná máa lẹ́lẹ̀ tí ń bẹ. Ìjọ wọn dáná lẹ́lẹ̀ tí ń bẹ.
Ọba ìlànà.
Wọ́n á wọ́n yẹn yẹn lórí social media. Kí sọ́mọ́ ní àwọn gbogbo ẹni ó sọ bẹ́ẹ̀ tí ọba tú bá kò ní jọmọ lórí mọ́. Gbogbo ẹni ó sọ bẹ́ẹ̀ jẹ́ pé ẹ̀ mọ̀ kọ́ máa lé yín ni ẹ̀yin lẹ fà kalẹ̀ ẹjọ́ kìíní àná ẹ̀ ní ó dìjà ẹ̀ bá yóò ta bẹ́ẹ̀ ẹ̀ bà ẹ̀ wá fà kalẹ̀ tán ọwọ́ á dì máàmù tán olówó ń jáde lẹ́gbẹ́ sọ́dọ̀ ta. Ẹ̀ lọ mú ẹlẹ́kọ̀ọ́ ní pìtọ́ náà wà ní jáda min dunillahi wa min duni rasulihi wa min dunil mu'minin.
ولم يتخذوا من دون الله ولا رسوله ولا المؤمنين وليجة.
Ṣé ẹ̀ ké Kùránì yín débi wélé yìí?
Èyí làwọn.